Gé mi jẹ́ labalábá rẹ fẹ́ sì sí àdán. Wọ́n ní àwọn jẹun ọmú lọ́wọ́lọ́, ẹ̀mí rẹ̀ ò jẹ́ nǹkan kan lójú mi.
Ṣé lóòótọ́ làkúdàáyà wà?
Kò sákúdàáyà kankan bí kan, ẹni bá ti kú ti lọ símẹ́ǹtì.
Bẹ́ẹ̀.
Ojú fún ojú,
ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, fèrúgùdù gbẹ̀lọ́ mi kí n fún ẹlẹ́bòtòrò àfúnjú wọn ni kájọ fúnra wa jẹ.
Èmi ọmọ ti jọ ẹ̀sìn pẹ́rẹ́gẹ́dẹ́ o, pẹ́rẹ́gẹ́dẹ́ o, pẹ́rẹ́gẹ́dẹ́ o.
Ọ̀pẹ̀lẹ̀ lọ́jẹ̀ tó tán tó dakùn délẹ̀, adíá fún pèrègede èyí tí í ṣe yèyé ojúmọ́. Èmi ọ̀pá kan lù kan pa, òwò kan gbé kan yè.
Kí ni tó wá wá, kí ni tó gbàgbé tó wá mú? Àbí wọ́n ló ráwọn èèyàn rẹ? Ẹlẹ́gìrì ọlọ́ṣà, ṣé wọ́n ló rán wọn? Ìfalẹ̀, ìfọkọ, ìfà, ìwọ ló dífá fún àwọn ọ̀yà máa wọ ọ̀bọ̀ tẹ́rẹ́rẹ́. Ìyá mi.
Pèsè náà.
Ìyàwó wa bímọ yẹ o, ìyàwó wa bímọ yẹ o, ìyàwó wa bímọ yẹ. Mọ́mí wa mẹ́jẹ̀ wá kó má ṣẹlẹ̀.
Èmi tí ń lò ó kan àná, tí ń ní jẹ́ àròpọ̀ tó wà níwájú òde.
Gbogbo wa la sì mọ̀ wípé àjànà ló mọ̀ sí orò, ṣògbàṣògbà ló mórí kìtìgbà jẹ́.
Ṣé wọ́n là ń bá wí?
Ẹ kó àwọn ẹrù ń wọlé.
Tẹ́ ẹ bá gbé gbérí ògbé yín sẹ́rẹ́rù eléyìí ọ̀tọ̀ lórí ni o.
Kí ló jẹ yórí tó fi ń tọrọ tó ń fẹsẹ̀ kalẹ̀ wájú mi báwọn? Ó ṣe yín mọ́.
Bẹ́ẹ̀ bá dán wò ẹ tọ̀tàn afẹ́lẹ́lẹ́ wọlé ẹlẹ́gì. Sáwọn èyí lẹ́pẹ̀lẹ́ yìí àwọn eléyìí.
Má bọ́ kàn wọ́n o. Òrìrì. Má bọ́ kàn wọ́n o.
Coming soon on Okiki Premium TV.